Hallelujah. Ṣe rí ẹsẹ̀ tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, kò sígbà tí mo kà á tí mi ò kí ń dúró ń bẹ̀ kí n ronú sí i. Màá ẹjá kà, ìwé Máàkù ni mò ń sọ. Ìwé Máàkù orí 1, á kà ẹsẹ̀ 35 àti 38, yẹn ní ẹsẹ̀ 35 àti ẹsẹ̀ 38. Ó ní ó sì dìde lé òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó sì ń gbàdúrà. Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn, kí èmi kí ó lè wàásù pẹ̀lú níbẹ̀, nítorí èyí sáà ni èmi ṣe wá. Hallelujah. Jésù Kristi là ń sọ̀rọ̀ rẹ̀ níbí báyìí wípé Bíbélì sọ pé ó dìde ní òwúrọ̀, ó lọ gbàdúrà. Nǹkan tó máa ń jẹ́ kí n dúró níbi ẹsẹ̀ yìí máa sọ fún yín. Nǹkan tó máa ń jẹ́ kí n dúró níbẹ̀ ni pé, láti ronú sí ni pé èmi máa ń wò pé tó bá jẹ́ wípé ẹnìkan wà tí ò yẹ kó gbàdúrà, Jésù ló yẹ ó jẹ́. Àbẹ́ẹ̀mọ̀, torí tẹ̀yìn bá ronú sí i, èèyàn ò wò pé báwo ni Jésù gan ṣe ní ìdí àdúrà, báwo ló ṣe nílò àdúrà? Nítorí pé Ọlọ́run ló tọ̀ wá wá ní àwọ̀ ènìyàn fún ìgbàlà wa. Nítorí náà nǹkan ohunkóhun tó bá fẹ́ ṣe yóò ṣe. Kò nílò pé bóyá ó ń gbàdúrà kíkan kíkan kíkan. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Bíbélì sọ. Bíbélì sọ pé kílẹ̀ tó mọ́, ó yí tètè dìde. Ó yí tètè dìde kílẹ̀ tó mọ́. Màá sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn. Ṣùgbọ́n lórí nǹkan tí mò ń sọ lọ òní wípé kò yẹ kó yí Jésù ò nílò àdúrà. Ṣùgbọ́n bí mo bá ṣe ronú síbẹ̀ yẹn, ẹ̀kọ́ tó ó máa ń kọ́ mi òní wípé tó bá yẹ pé Jésù bóun ṣe lágbára tó, bóyá oore ọ̀fẹ́ àti agbára àti ẹ̀mí mímọ́ máa ṣe dá lé lórí tó, tó bá gbàdúrà, tó jí ní òwúrọ̀ láti lè jẹ́ ká mọ̀ wípé nǹkan tó ṣe pàtàkì, torí nǹkan tó bá ṣe pàtàkì jù ni a máa ń ṣe lówùúrọ̀. Àwa náà la máa ń sọ, á ní pé òwúrọ̀ lọ́jọ́. Ìyẹn ni pé nǹkan tá a bá fẹ́ ṣe lọ́jọ́ yẹn, tá a rí pé a fẹ́ jẹ́ kí ọwọ́ wa bà lọ́jọ́ yẹn, àtàárọ̀ kùtùkùtù láti máa le. Nítorí náà nǹkan téèyàn bá ṣe láàárọ̀, ó fi hàn pé nǹkan yẹn ṣe pàtàkì sí èèyàn ni. Bíbélì sọ fún wa pé Jésù ní òwúrọ̀ ló ti dìde, ó lọ gbàdúrà. Tó ń bá wá ṣe yẹn, mélòó mélòó ni àwa láà nílò yẹn? Àbẹ́mọ̀, ẹ má gbàgbé pé mo sọ yìí pé òun lè gbégbèsè ayé ẹ̀ láì gbàdúrà. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe yìí tí wọ́n sì kọ sílẹ̀, ó nídìí ẹ̀. Òun náà ni láti fàpẹẹrẹ hàn wá, láti fọ̀nà hàn wá nípa bó ṣe ṣe àwọn nǹkan tó ṣe. Sẹ́yìn pé lánàá ara nǹkan tí mò ń sọ fún wa ni pé tí a bá fẹ́ kí nǹkan ó rí ní ọ̀nà bákan, a gbọ́dọ̀ ṣe bí wọ́n ṣe ń ṣe. A gbọ́dọ̀ fi àwọn tó ti ṣe dáadáa tí wọ́n ti soríire ń di nǹkan yẹn, a gbọ́dọ̀ fún wọn ṣàpẹẹrẹ. Jésù lélẹ́yìí. Àbí ta ni ó sọ pé Jésù ò soríire nípa wípé ó tẹ̀lé ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀? Ó soríire, ó tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. Bó ṣe lọ sórí igi àgbélébùú yẹn, ìfẹ́ Ọlọ́run ni o. Ó tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. Bíbélì sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nígbà tí Jésù ò tí ì kú là ń sọ bẹ́ẹ̀. Ìyẹn ni pé ìpinnu Ọlọ́run ni láti bẹ̀rẹ̀. Nítorí náà bí ìpinnu Ọlọ́run fún un bó ṣe le kókókó tó, ó sì rìn ní ọ̀nà náà. Ṣùgbọ́n ara àwọn nǹkan tó jẹ́ wípé ó ràn án lọ́wọ́ gẹ́gẹ́ bí èèyàn, torí ó wá láwòrán èèyàn ni. Ṣé ẹ̀rọ tó bá wá láwòrán èèyàn, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwa tó jẹ́ pé a máa ń rò, gbogbo àwọn bíi kùdìẹ̀kudiẹ tó kù nínú èrò wa tí ò kì í jẹ́ ká lè rìn ní ọ̀nà Ọlọ́run, tó jẹ́ pé kò ṣeé ṣe fún un kó nírú èrò bẹ́ẹ̀ ni, Jésù ò ní jẹ́ àpẹẹrẹ fún wa o. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé a dánwò ní gbogbo ọ̀nà síbẹ̀ láì lẹ́sẹ̀. Ìyẹn ni pé gbogbo bá a ṣe máa ń dán àwa náà wò, tá a sọ wípé lọ́la o máa bẹ̀rẹ̀ sí í gbà àwẹ̀ tó, ṣùgbọ́n tó yẹ pé ebi ni ó pa wá jí, tá a tún yí poro, tí ó dàbí ìgbà pé bóyá ìrònú yẹn ò wá, tá a wà jẹun lọ́jọ́ yẹn. Gbogbo àwọn nínú èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní weakness, gbogbo àwọn weakness ara, torí pé èèyàn wà nínú ara, pé mo fẹ́ máa gbàdúrà ṣùgbọ́n tá à ní ṣe, mo fẹ́ máa ka Bíbélì mi à ní ṣe, gbogbo àwọn weakness yẹn bẹ́ẹ̀ náà ni Jésù ní, nítorí pé ó wá ní àwòrán ènìyàn, ẹ má gbàgbé. Ṣùgbọ́n bó ṣe ń ṣe yẹn, Ó ń fi àpẹẹrẹ hàn fún wa ni. Sẹ́yìn pé ẹlòmíín wà tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run míín wà tó jẹ́ pé Ọlọ́run lè máa lò ní ọ̀nà kan tàbí òmíràn tó jẹ́ pé ọ̀nà tó lágbára ni, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe súnmọ́ wọn tó, wọn ò ní sọ púpọ̀ nípa àwọn ìfara ẹni jìn wọn tàbí gbogbo àwọn nǹkan táwọn ṣe láti rí wípé àwọn tẹ̀lé Ọlọ́run kí ìfẹ́ Ọlọ́run ó lè ṣẹ nínú ayé àwọn. Bí a sì ṣe rí bí ìfẹ́ Ọlọ́run ṣe ń ṣẹ nínú ayé wọn yìí, wọn ò ní fọ̀nà yẹn hàn wá. Ṣùgbọ́n Jésù yìí ṣe bẹ́ẹ̀ o. Jésù fọ̀nà yẹn hàn wá nípa wípé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ mọ̀ wípé ó máa ń jí lówùúrọ̀ lọ gbàdúrà. Ọ̀nà kan nìyẹn. A rí nínú ìwé Lúùkù orí 2 náà, níbi tó jẹ́ wípé ó ti ń bá àwọn amòfin, àwọn olùkọ́ òfin, tó ti ń bá wọn ṣe ìfọ̀rọ̀wérọ̀ láti lè fi hàn wá wípé òun gan náà ó jingiri nínú kíka ọ̀rọ̀ Ọlọ́run àti ṣíṣe àṣàrò nínú ẹ̀. Ẹ wò wípé àṣebí Jésù ní gbogbo nǹkan tó wà nínú Bíbélì yẹn, gbogbo ẹ̀ ni wọ́n bímọ. Irọ́ ni o, wọn ò bímọ o. Kí ni díẹ̀? Òun ni wípé ó wá ní àwòrán ènìyàn. Ẹ má gbàgbé. Nítorí náà nǹkan tí èèyàn máa ń kọ́, òun náà ó kọ́ ni. Ṣebí Jésù wọ́n bí bí ọmọdé ni, ó kọ́ bí wọ́n ṣe ń rìn ni, ó kọ́ bí wọ́n ṣe ń sáré ni, ó kọ́ bí wọ́n ṣe ó ń sùn, ó ń jẹun, ó ń ṣe gbogbo nǹkan téèyàn ń ṣe. Nítorí náà tẹ́ ẹ bá rí tó bá tọ́ka sí abala kan nínú ìwé òfin àti àwọn wòlíì tó yẹ pé ìwé tí wọ́n máa ń lò gẹ́gẹ́ bí ìwé mímọ́ ń gbà yẹn, torí pé òun náà kà á ni o, nítorí pé ó wá bí èèyàn. Nítorí náà nígbà tí ó dúró nínú ìwé Mátíù orí 4 nínú ìdánwò rẹ̀ tó ń sọ fún Sàtánì wípé àti kọ́ wípé àti kọ́ wípé àti sẹ́yìn, gbogbo àwọn àti kọ́ wípé yẹn, àwọn nǹkan tó ti kà ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ara bó ṣe máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tó bá fẹ́ sọ fún àwọn tó bóyá ó ń bá àwọn Farisí tàbí àwọn olùkọ́ òfin tó bá ń bá wọn wí, á bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yin, ǹjẹ́ ẹ̀yin ò tí ì kà á wípé? Nínú èdè Gẹ̀ẹ́sì á ní pé have you not read? Ìyẹn ni pé òun gan náà ó kà ni. Nítorí náà Jésù Kristi ń fi ọ̀nà hàn wá. Jésù ṣe àṣeyege nínú ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó rìn ní ọ̀nà Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà tó fi ṣe kò fi pamọ́ fún wa. Àṣírí bó ṣe rìn nínú ìfẹ́ Ọlọ́run ńlá ń kà nínú ìwé yẹn. Jẹ́ àkàlẹ́ kan sí ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 35 àti 38. Ó ní ó sì dìde lé òwúrọ̀ kí ilẹ̀ kí ó tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó sì ń gbàdúrà. Bí sọ pé ó jáde lọ, ó gbàdúrà. Ẹ máa ra ìtumọ̀ tá a lè rí lára wípé Jésù Kristi jáde lọ yẹn, ìyẹn ni wípé ó kúrò ní sàkáání ibi tó jẹ́ wípé àwọn nǹkan mìíràn lè máa gba àkíyèsí rẹ̀. Lónìí jíjáde lọ tí ẹlòmíì ó jáde lọ, ó lè má jẹ́ pé ẹ kúrò nílé yín wípé ah, mo fẹ́ lọ sórí òkè kan lọ gbàdúrà. Kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn, kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ là ń sọ. Nǹkan tá à ń sọ ò ní wípé bó ṣe jáde lọ yẹn, wípé ó kúrò ní sàkáání ibi tí nǹkan ó ti máa gba àkíyèsí rẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ wípé báwa ó ṣe tẹ̀lé ìṣiṣẹ́ Jésù nínú ẹsẹ̀ yẹn ò ní wípé a pa fóònù wa tá a bá fẹ́ gbàdúrà. Àbẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára káàkiri lónìí, gbogbo ẹ̀ ó lè gba àkókò ènìyàn àti àkíyèsí ènìyàn débi wípé à ń ka Bíbélì, à ń gbàdúrà, ó lè má wá sọ́kàn èèyàn. Bó bá tiẹ̀ wá sọ́kàn èèyàn gan, téèyàn bá ń ṣe gan, ọkàn èèyàn lè má sí ń bẹ, nítorí pé gbogbo àwọn nǹkan yẹn ni ó wà lọ́kàn èèyàn. Nítorí náà àwa náà ó jáde lọ nípa wípé a ó kúrò ní sàkáání nǹkan tí ó gba àkíyèsí wa tá a bá fẹ́ tẹ̀lé bí Jésù Kristi bó ṣe ṣe. Jésù Kristi ó gbàdúrà, àti sọ fún wa Jésù Kristi ó jẹ́ ẹni tó yẹ kó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù á ràn wá lọ́wọ́.